Káàbọ̀ ẹ̀yin ènìyàn níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. GCK ojoojúmọ́ ni ètò yìí. Ó jẹ́ ọ̀nà pàtàkì tí Ọlọ́run ń gbà ṣe iṣẹ́ ìyanu nínú ayé ẹ̀dá ní ìran wa yìí nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹni tí Ọlọ́run ti lò láti gbé ọkàn ró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí Ọlọ́run sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wa là ń fẹ́ kí a ní àwọn ọ̀rẹ́ àti ẹbí tí ó jólóòtọ́ sí wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó yẹ kí a jólóòtọ́ sí àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ wa. Ìjólóòtọ́ jẹ́ àmì ìfara ẹni jì àti ìfẹ́.
Bákan náà ni Ọlọ́run fẹ́ kí a jẹ́ olóòótọ́ sí òun. Ìjólóòtọ́ tí Ọlọ́run béèrè sí ní èyí, ó ju ti àwọn ẹbí tàbí ọ̀rẹ́ wa lọ. A gbọ́dọ̀ jólóòtọ́ sí i torí pé òun ló dá wa.
Ọlọ́run mọ̀ wá kí a tó bí wa. Síbẹ̀síbẹ̀, ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa gẹ́gẹ́ bí àmì ìfara ẹni jì, àmì ìfẹ́ àti ìjólóòtọ́ rẹ̀ sí wa kí a lè ní ààyè ní ọ̀run.
Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìwàásù látẹnu olùṣọ́ àgùntàn WF Kúmúyì.
Nínú Joshua orí 1, mo ń ka ẹsẹ̀ 5. Kì yóò sì sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Mo dúró de àmì rẹ. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi yóò sì wà pẹ̀lú rẹ. Ẹ gbójú sókè báyìí. Ẹ mọ̀ bí Joshua bá máa rò nínú ọkàn rẹ̀ kó wá sọ pé eléyìí dàbí erémọdé. Mo mọ Mósè níwájú Fáráò, mo mọ Mósè ní bèbè òkun pupa, mo mọ Mósè ní ibi àpáta tómi jáde, mo mọ ẹni tí Mósè jẹ́ níwájú Kórà, Dátánì àti Abrahamu. Mo mọ Mósè ní oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run ti gbà fi agbára hàn. Bó ni mo ṣe lè dàbí rẹ̀? Báwo lọ́lọ́run ṣe sọ wípé bí mo ṣe wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni màá wà pẹ̀lú rẹ? Jẹ́ kí n padà wálé báyìí. Orí nígbàkúùgbà tí mo bá wí pé Olúwa yóò gbé ọ ga, wàá dẹ̀dẹ̀ ìpele tí mo wà, wàá dàbí mi, kó o ré kọjá irú ẹni tí mo jẹ́. Mo rí àwọn èèyàn tí wọ́n ní àmì, ṣùgbọ́n wọ́n ní èdè dàbí erémọdé. Báwo lè ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ni mo bí Joshua bá sọ bẹ́ẹ̀ ni kìbá tí lè mú un tí Ọlọ́run fẹ́ kó ṣe ṣe. Ọlọ́run ní Joshua, bí mo ṣe wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́nà kan náà, bẹ́ẹ̀ ni ó wà pẹ̀lú rẹ. Olúwa bó ṣe wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ yóò wà pẹ̀lú rẹ. Yóò bùkún fún ẹ, yóò gbé ọ sókè. Wà jẹ́ orí ọkùnrin obìnrin tó ní ipá ní orúkọ Jésù. Èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Wo ẹsẹ̀ 6. Ó ní ṣe gírí kí o sì mú àyà le. Ṣe gírí kí o sì mú àyà le. O gbọ́dọ̀ ní ọkàn tó ní ìmáyàle. Ẹ wo ìwé Òwe orí 9 ẹsẹ̀ 9. Òwe orí 9 ẹsẹ̀ 9, ó sọ wípé fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú. Kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa pọ̀ sí i ní ìmọ̀. Ìṣòro náà ni wípé nígbà tí àwọn èèyàn kan tí wọ́n bá ti kọ́ lẹ́tà abidi, tí wọ́n dẹ̀ ti mọ̀ dáadáa, tí wọ́n lè kà á láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, wọ́n ti mọ gbogbo àwọn òǹkà abidi yìí, ó dàbí pé a lè kọ́ wọn mọ́. Wọ́n ti mọ̀ bá a sì lè kó àwọn òǹkà yìí abidi tá a lè so papọ̀ tí ó di ọ̀rọ̀. Ìṣòro mìíràn ni pé nígbà tí wọ́n bá ti kẹ́kọ̀ọ́, tí wọ́n ti lè mọ̀ bá a sì lè mú ọ̀rọ̀ méjì so papọ̀, tí wọ́n sì lè gbé ọ̀rọ̀ yìí sọ di gbólóhùn, àkójọpọ̀ ọ̀rọ̀ tó di gbólóhùn, wọ́n sì mọ̀ àwọn ọ̀rọ̀ ìṣe àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìpọ́nni tó wà níbẹ̀, ò lè kọ́ wọn ní nǹkan kan mọ́. Báyìí wọ́n ti mọ òǹkà, wọ́n ti mọ hábídí, wọ́n sì ti mọ̀ bá sí lè mọ àwọn ọ̀rọ̀ kéékèèké tá a lè so papọ̀, wọ́n lè mọ̀ bá sí lè so wọ́n papọ̀ kó di gbólóhùn. Ṣùgbọ́n Nígbà tí èèyàn bá ṣe tán, tó bá sọ wípé mo ti ṣàṣeyọrí ní àkàn síbẹ̀, mo sì jẹ́ ẹni tá a lè kọ́, mo ti nígbàlà, mo ti dàtún bí síbẹ̀, a sì lè kọ́ mi. Ó ti kọ́ṣẹ́ mọṣẹ́ síbẹ̀, ó sì jẹ́ ẹni tá a lè kọ́. Ẹ mọ̀, tó o bá jẹ́ ẹni tá a lè kọ́ nínú ayé, o ò ní lè já mọ́ nǹkan kan. Jẹ́ kí n ṣàlàyé fún yín. Àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́, tí wọ́n ti múra wọn dàgbà ní orí ẹ̀ka kẹ́ka iṣẹ́ kó tó di pé àkókò ọ̀làjú tá à ń lo kọ̀ǹpútà dé báyìí nísinsìnyí, ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà ó ti wá dé báyìí. Gbogbo nǹkan ló ṣàbẹ́ni pé à ń ṣe nípasẹ̀ rẹ̀. Ìkọ́ni, à ń ṣe nípasẹ̀ kọ̀ǹpútà, à ń tẹ ìwé pẹ̀lú kọ̀ǹpútà báyìí. Ó fẹ́ jẹ́ pé ohun gbogbo, ṣùgbọ́n tó o bá jókòó sí lórí tó o mọ̀, bó ti jẹ́ pé nǹkan wọ̀nyí nísìnyí rántí nípasẹ̀ kọ̀ǹpútà, à ń kọ́ni, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, a lè fi àtẹ̀jíṣẹ́ sọ́wọ́, a lè fi ìkọ́ni sọ́wọ́ sáwọn èèyàn, àwọn akẹ́kọ̀ọ́ lè kẹ́kọ̀ọ́, wọ́n lè gba ìdánilẹ́kọ̀ọ́. Ní ìran tá a wà yìí, tá a ti wà láyé kọ̀ǹpútà yìí, bí a ò bá lè dé ibi tó yẹ ká dé, nítorí wípé gbogbo ìran yìí ó ti ń lọ, ó ti ń kọ́ṣẹ́mọṣẹ́ pegedé ní orí kọ̀ǹpútà. Ọkàn tó bá fẹ́ ìdánilẹ́kọ̀ọ́, tó fẹ́ kẹ́kọ̀ọ́, wá sọ wípé kọ́ mi ní ọ̀nà Olúwa. Bí a bá máa ní ipá, a gbọ́dọ̀ jẹ́ ọkàn tó ń ṣàṣàrò, ọkàn tí ó ní àlàáfíà. A gbọ́dọ̀ ní ọkàn tó ń gbòòrò, tó ń fẹ́ mọ̀ sí, ọkàn tó ní ìmúlọ́kànlé báyìí, tí ọkàn tó ṣe kọ́.
Lóòótọ́, ẹ̀rù lè ba ẹni tó fẹ́ fi ẹgbẹ́ òkùnkùn sílẹ̀ fún Kristi, ṣùgbọ́n Bíbélì ní má bẹ̀rù, torí mo ti ṣẹ́gun ayé. Títóbi ni ẹni tí ń gbé inú yín ju ẹni tí ń gbé inú ayé lọ. Ó gba ọkàn tí ó pinnu o láti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn sínú ìmọ́lẹ̀ Kristi. Ṣùgbọ́n olóòótọ́ ni ẹni tí ó ṣèlérí tí yóò sì mú un ṣẹ. Lẹ́yìn tí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tí o kọ̀ wọ́n sílẹ̀, tí o sì gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, ẹ̀jẹ̀ Jésù yóò wẹ̀ ọ́ mọ́, yóò fi àmì sí ọ lára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ló bá di mákàn fún àwọn ẹni òkùnkùn.
Gẹ́gẹ́ bí a ṣe pinnu ìjólóòótọ́ sí Ọlọ́run nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Kristi pẹ̀lú yóò tẹ̀síwájú láti pa ọ́ mọ́, láti jẹ́ olóòótọ́ sí ọ àti láti yọ ọ́ kúrò nínú ewu kó sì tọ́ ìṣiṣẹ́ rẹ.
À ń fi dá ọ lójú, òmìnira ní ìhà tí Ọlọ́run pé ó sì lérè. Òmìnira tí Sátánì ṣèlérí, omi ìnira ni o.
Láti inú ìwàásù yìí, kókó mẹ́ta la lè rí. Àkọ́kọ́, ẹni tí ó ń pa ọ́ mọ́ kì í tòògbé bẹ́ẹ̀ ni kì í sùn. Èkejì, Ọlọ́run kò lè pa ọ́ títí láé. Ìkẹta, nípasẹ̀ Kristi, ó ju aṣẹ́gun lọ. Sátánì kò lè fọwọ́ kàn ọ́, ohun tí kì í ṣe tirẹ̀ ni ọ́, kò lè fọwọ́ kàn ọ́ nítorí pé ìwọ gan-an ni mò ń bá sọ̀rọ̀.
Dìde dúró síbẹ̀, a ó gbàdúrà papọ̀ kí ayé rẹ kó yí padà, kí ohun gbogbo kó yí padà sí rere nínú ayé rẹ, ìgbàlà, ìdáríjì, òmìnira. Báyìí kí o wá fara mọ́ Olúwa kó ní ìyípadà, nítorí pé o ti di ọmọkùnrin àti ọmọbìnrin ọ̀gá ògo. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tí ẹ ti fún olúkúlùkù, tí ẹ sì wí pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ kí ó wá. Olúwa, bí àwọn wọ̀nyí ṣe dìde dúró tí wọ́n sì gba tẹ́ ẹ ti sọ, ọkàn wọn nínú ọkàn wọn náà, nínú ìpinnu wọn, wọ́n jáde wá kúrò nínú ohun gbogbo tí kò ṣe ìtẹ́wọ́gbà fún yín gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Olúwa, mo gbàdúrà pé kí ẹ tẹ́wọ́ gbà wọ́n lórúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá jì wọ́n, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú àjàgà àtẹ̀yìnwá, kẹ́ ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú ìdìbàjẹ́ àti ẹ̀gbin ayé wọn lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè. Olúwa, gbàdúrà wípé kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú ọkàn wọn báyìí wípé Wọ́n ti di ọmọkùnrin àti ọmọbìnrin Ọlọ́run. Ẹ jẹ́ kí ìgbàlà yín kí ó sọ wọ́n di alágbára nínú ayé lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Iṣẹ́ ìyanu rẹ ti dé. Ohunkóhun tó kù jẹ́ ìṣòro tàbí ìpèníjà, àìsàn, ìrora, kàn gbé ọwọ́ rẹ lébi ẹ̀ kó o sì gbé ọwọ́ kejì sókè. Orúkọ àìsàn yẹn kò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù òun ló ṣe pàtàkì. Orúkọ yìí yóò sì fagilé, yóò pa gbogbo àjàgà tí èṣù kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Rántí, orúkọ yẹn ló ṣe pàtàkì. Orúkọ Jésù kì í ṣe orúkọ àìsàn. Gbé ọwọ́ kan lé ibẹ̀ kó gbé ọwọ́ kejì lé ara rẹ. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, ìyẹn ni wípé ó ti di ṣíṣe. À ń gbàdúrà báyìí. Bàbá, ní orúkọ Jésù, a mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run gbogbo agbára, Ọlọ́run gbogbo ipá, pẹ̀lú yín ohun gbogbo dẹ̀ ní ṣíṣe. Olúwa, a gbàdúrà wípé gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ń retí, wọ́n fẹ́ iṣẹ́ fọwọ́kan iṣẹ́ ìyanu yín. Olúwa, mo gbàdúrà wípé ọwọ́ iṣẹ́ ìyanu yín yóò kan olókòlókò wọn lórúkọ Jésù. Orúkọ tó wù kí àìsàn yẹn kó máa jẹ́, orúkọ kórúkọ tí àrùn yẹn wù kó máa jẹ́, Olúwa mọ̀ wípé orúkọ ìṣòro yẹn kò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù Kristi ló ṣe pàtàkì. Mo sì ṣe ìkéde orúkọ Jésù yìí lòdì sí tàbí tako ìṣòro wọn, tako àìsàn rẹ, tako àbùkù ayé rẹ, tako ìwàhálà ìpọ́njú ayé rẹ. Gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Gba ìdáǹdè báyìí ní orúkọ Jésù. Olúwa, a mọ̀ wípé orúkọ rẹ ó ga ju gbogbo orúkọ lọ. Orúkọ kí orúkọ kí wàhálà tàbí ìrora tàbí àìsàn yẹn kó máa jẹ́, a gbàdúrà wípé orúkọ Jésù yóò tẹ orí gbogbo agbára búburú yẹn bàbá yìí lórúkọ Jésù. Mo sì ṣe ìkéde rẹ̀ pé kí olókòkò gba ìmúláradá, ìdáǹdè fún olókòlókò báyìí, òmìnira fún olókòlókò báyìí. Gba ìmúláradá, gba ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí a mọ̀ wípé ẹ ti dá wa lóhùn. Orúkọ yìí kò lè kùnà. Mo sì gbàdúrà wípé yóò di ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ Tóbi o, ẹ tóbi o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ yín bí ó ṣe fọwọ́ tọ́ àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Oríṣiríṣi àwọn ohun ìgbéniró ni a ní ní ìkànnì náà. Tí ẹ bá débẹ̀, yóò jẹ́ àǹfààní fún yín àti ìgbé ayé ẹ̀mí yín. A sì tún ń rán yín létí bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ọlọ́run fẹ́ kí o kópa níbẹ̀ nítorí àrà ọ̀tọ̀ ní ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.